Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
If I bring, see, you go suffer. Instablog, if I bring your children I know your operators, I know your operators. I have your family member, I have their documents. If you like, no comot am. E no concern me. Èmi kú ti sọ ti tèmi. Tomorrow will be for Insta blog. Ẹ report waka about yẹn jàre. Ẹ bá mi report waka about. Ẹ report gbogbo àwọn tó bá gbé wa. Ah, nobody want to associate themselves with me. Báwo ni ẹ ṣe wá jẹ́ story? Ṣé mo wá yín? Ṣẹ́yìn lo góòlù? Abẹ́ máa ń wọṣọ gidi, abẹ́ máa ń ralẹ̀. Ẹ kó ṣì. Instablog, Instablog. Ah, wọ́n tiẹ̀ ti gbọ́mọ ẹ̀ wá. Déwùmí Fatai, wọ́n lákọ̀ọ́bí ẹ Zainab ó wà lọ́yọ̀ọ́. Déwùmí Fatai, gbogbo details ayé ẹ náà kó síbí o. Àwọn tó wá rún ẹ ń ṣẹ̀dá báyìí. Àwọn tó rí burúkú ti bá tiwa tọpẹ yẹn blọọkù ẹ jàre. Tí ò bá sí pé lórí burúkú ni wọ́n, they are bullying one person and they are telling that one person to keep quiet. I have never seen these people. That is why they did not make it. You think by bullying me, ẹ ṣe. See, for those of you that are seeing those cut and join, this was the video that I responded to. Ẹ máa gbọ́.
Ó yá, ẹ jẹ́ ká compare wedding Priscilla ọmọ Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Lizzy Anjorin, wedding Priscilla, ó ná wedding ẹ̀ padà nù. Wedding Priscilla kò tí ì parí síbẹ̀ o, ó sì ń continue o. Àti pé ìwọ ló lọ fi owó fẹ́ ọkùnrin o. Wọ́n propose sí Priscilla ni o, ó ti rí ọkọ ẹ̀ kúnlẹ̀ tó propose sílẹ̀ méjì, àmọ́ ìwọ ń tiẹ̀, ó lọ fi owó fẹ́ Lateef ni, ọkọ ọlọ́kọ ló gbà. Ó ní pé wedding ò kì í ṣàṣìmẹ́t, but ó lè pera ẹ ní legal wife.
This was the video I responded to. They now cut it, posted it on all platforms. For those of you believing their video, ṣe rí pọ́n ti kó bá yín tọmọtọmọ yín. Ṣe rí ìyá ọmọ òkú o, orí ìyá ọmọ burú débi wípé ìyá ọmọ ò ṣe wedding rí o. Wọn ò gbé wedding ìyá ọmọ wá o. Ọmọ ọlọ́mọ màjèsín, ọmọ ọlọ́mọ tó wá jayé orí ẹ̀ ni wọ́n fi ń gbá game. For those of you believing in all those videos tán cut, ẹ jẹ́ ìkorò tọmọtọmọ yín tó ṣe pé this was the video they posted. This was the video I was responding to, pé kí ló dé torí burúkú ṣe kọlù ya ọmọ tí òun ò ṣe lè gbé fídíò wedding títí ẹ̀ wá. Why are they using the innocent child wedding láti fi compare wedding mi ìyá arúgbó? They now cut it, tailored it, iron it, posted it, and you are commenting. Wàá sọ́fà tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ẹ̀yin olórí burúkú tẹ́ ẹ máa rí sàrí àwọn ọmọ yín, tẹ́ ní can you talk without swearing?